It is 40 o'clock.
Hallelujah. Èmi yóò máa yan Olúwa, n ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yan Olúwa mi o, n ó fòkìkí oore rẹ̀. Èmi yóò máa yan Olúwa, n ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yan Olúwa mi o, n ó fòkìkí oore rẹ̀.
Olúbùnmi ìmá yẹs ẹfúra pìrìsẹ́ńtà ọ̀hún. Níṣẹ́ ni mo ní kí n rìn ní pẹ́pẹ́ tẹlẹ́ńkẹ́ tẹlẹ́ńkẹ́ tí mo ní kí n rìn ní bèbè ọ̀nà yẹlẹ́nkù yẹlẹ́nkù. Lónìí sàn-án ni mo ní kí n rìn ní tèmi. Ariwo èébì ìró omi òkun tí mo gbọ́ ni mo ṣe dẹ́sẹ̀ dúró. Ǹjẹ́ Olúbùnmi ìmá kí ló ṣẹlẹ̀ ní sàbẹ̀ ń? Wọ́n ní ẹfura, mo ní yẹ́s. Wọ́n ní ajíhìnrere àgbáyé ni olùṣọ́ àgùntàn wòlíì Ayọ̀dèjì Okùn Adé, bàbá orí òkè àánú Ọlọ́run kò ṣe ti Ìkòyí lórí bá ṣe é tó pé 40 ọdún láyé, bàbá gba ọpẹ́ wa. Prọfẹ̀tà Ayọ̀dèjì ní ọ̀wọ́n olówó orí Fọláṣadé, bàbá Mary, ọlọ́jọ́ ìbí òní, ìwọ sọ máa wọlé. Mo ní kó máa mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ torí ìwọ gangan láyò òní kàn. Prọfẹ̀tà Ayọ̀dèjì, ọmọ bàbá Okùn Adé, ẹdún ọ̀bọ̀ gangan sáàlùlù bàbá rẹ̀, ọmọ ẹdún ọ̀bọ̀, ọmọ onílé lẹ́bàá ọ̀run, akíkanjú ọdẹ tí ń gba inú igbó kárin kẹsẹ̀, akòtẹ́gìrì òkò tí ń pe àìjẹ̀nú láàyè ìjà ìjà tó rẹ́dún ẹ̀pọ̀ tó wò wọ́n bíntín á di mìmìmì wọlé, ọmọ aríkété dìmú. Ọkọ̀ Fọláṣadé, bàbá Dọ́kàsì ilẹ̀, bàbá Mary. Orí Dáfídì orí 91 ẹsẹ̀ 3 lọ́bẹ̀ ẹsẹ̀ 13 kàṣí ọba yìí wípé.
Nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú.
Àmín. Àmín.
Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́.
Àmín.
Abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ yóò sì gbẹ́kẹ̀lé.
Àmín.
Òtítọ́ rẹ̀ yóò sì ṣe asà àti àpáta rẹ̀.
Àmín.
Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru.
Àmín.
Tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán.
Àmín.
Tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn.
Àmín.
Tàbí fún ìparun tí ń rìn ní ọ̀sán gangan.
Àmín.
Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ.
Àmín.
Àti ẹgbàárùn ní apá ọ̀tún rẹ.
Àmín.
Kìkì ojú rẹ ni ìwọ yóò máa fi rí.
Àmín.
Tí ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú.
Àmín.
Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi. Ìwọ ti fi Ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi. Ìwọ ti fi Ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé rẹ.
Àmín.
Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ gbogbo.
Àmín. Àmín. Àmín.
Wọ́n ó gbé ọ sókè ní ọwọ́ wọn.
Àmín.
Kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta.
Àmín.
Ìwọ yóò kọjá lórí kìnìún àpamọ́lẹ̀. Ẹgbẹ̀rún kìnìún àti ejò ńlá ni ìwọ yóò fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí ọ, nítorí náà ni èmi ó ṣe gbà ọ́. Èmi ó gbé e lékè, nítorí tí ó mọ orúkọ mi. Òun yóò pe orúkọ mi, èmi ó sì dá a lóhùn. Èmi yóò pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú, èmi ó gbà á, èmi ó sì bu ọlá fún un. Ẹ̀mí gígùn ni èmi yóò fi tẹ́ ẹ lọ́rùn, èmi ó sì fi ìgbàlà mi hàn án.
Ọ̀hún bàbá Okùn Adé, ẹ ò ní kẹlẹ́sùn ní rí àjò, kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ tọ́ bíi Mẹ̀túsẹ́là, ìbùkún rẹpẹtẹ bíi ti Abrahamu, òkè láyé fọhùn. Nínú ọdún tá a mú yìí, ẹ máa fò lókè, iwájú lọ̀pẹ́ ìbìtì ń ré sí, iwájú lẹ́ ò mọ̀ lọ, ẹ ò sì ní wálẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn ará orí òkè àánú Ọlọ́run kò sẹ́ńtì Ìkòyí, wọ́n ní ká mọ̀ kí lọ́ní rẹpẹtẹ wípé bàbá kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ fèrè jíjọbi. Ǹjẹ́ lórúkọ gbogbo àwọn olólùfẹ́ yìí máa dá ó lè ní Olúbùnmi ìmọ̀ ọmọ mọ́kànjúọlá ẹ̀fúra pìrìsẹ́ńtà fi ń kí yín wípé long life and prosperity to you o.